أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم.
Ń bá àwọn èèyàn ṣe business, gbogbo ibi tí ń bá ti ń lọ rajà, gbogbo àwọn tí ń bá ń bá ṣe business, ẹ tètè tọ́ pé bẹ̀ lágbájá ti kú o, ẹ dákun, èló ló jẹ yín, èló ni gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ tó jẹ yín? Tẹ́ bá ti rí bẹ́ẹ̀, ẹ bá ti gádà àwọn gbèsè tó jẹjọ, ó yẹ ẹ máa kó owó tó wà lákàntì, ó yá, ẹ máa kó, ẹ máa fáwọn ní nǹkan ní nǹkan wọn, ẹ máa fáwọn gbèsè ní nǹkan wọn. Lẹ́yìn ìgbà wọn lẹ́yìn ẹsẹ̀ wàá jòkó kó yá, ẹja máa wẹ̀, ẹja kírun sí i la, ẹja wá sí kíni, ẹja lọ lè ká lọ lè sìn. Eléyìí àgbọ́yé àwọn àfáà kan nìyẹn tó ti bá a nìsín. Àwọn kan wò pé rárá, àkọ́kọ́ tákọ́kọ́ ṣe òun náà ní kíni, àtẹ̀jìzìhù, òun náà ní tẹ̀jì ká kọ́kọ́ palẹ̀ mọ́ òkú náà, tẹ̀jìhìzùhù, ká kọ́kọ́ palẹ̀ mọ́ òkú, ká bò láṣìírí náà. Òkú kú kalẹ̀ lẹ̀, àwa bò láṣìírí, bó láṣìírí, bò láṣìírí nínú dúkìá tó fi kalẹ̀ lẹ̀, ibẹ̀ náà láti ra sọ nínú dúkìá tó fi kalẹ̀ lẹ̀. Tá a bá lè wẹ òkú àwa ló yẹ ká wẹ̀ nǹkan wa fúnra wa o. Kò yẹ kára ta kan bá wa rí òwò òkú wa, òwò bàbá wa tó kú, òwò màmá wa tó kú, òwò ọkọ rẹ tó kú, òwò ìyàwó rẹ tó kú, òwò màmá rẹ tó kú, kò yẹ kẹ́nì kankan bọ́ rí òwò wọn. Ìwọ ló yẹ kó rí kó wẹ̀ wọ́n fúnra rẹ. Tó tá a bá wá bá débi pé a lè dá òkú wa wẹ̀, a ní láti gba àwọn tí ó bá wa wẹ̀, táwọn yóò bá láwọn ó gbowó nínú dúkìá tó òkú fi kalẹ̀ lẹ̀, á múnú ẹ̀, á fún wọn. Tó bá yẹ pé ibi tá à ń sin òkú sí, orí tẹ́ tá à ń sin òkú sí, àfi ká sanwó kó tó di páàrí òkú sin síbẹ̀, nínú dúkìá tó kù fi kalẹ̀ lẹ̀, ibẹ̀ náà láti mú owó tá a fi san owó òkú náà, tá a fi sanwó ilẹ̀ ibi tá a sin òkú náà sí. Tó bá yẹ pé a wà nílùú tá a láǹfààní àti lè sin òkú síbẹ̀, àfi ká gbé láti ìlú kan lọ sí ìlú kan, tí túláàsì mú wa ní o. Kìí sàwọn tí wọ́n máa ń ṣe àládà pé ẹ tí n bá pé ẹ gbé mi lọ bìkan, kò sẹ́ni tó rán ọ pé ká máa gbé ọ káàkiri. Ibi tó o bá kú sí, ibẹ̀ ni wọ́n ní kọ́ sí kíni ká sin ọ sí. Tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tó wáyé pẹ̀lú tá a wà, wọn àfàyè gbà ká sí òkú rẹ síbẹ̀, wọ́n ní dandan àfi ká gbé kúrò nílùú àwọn. Tó bá yẹ pa nídìí owó tá a fi gbé, pléènì láti gbé ni, mọ́tò láti gbé ni, ohun tá a fi gbé òun nísìn nínú dúkìá tó kú bá fi kalẹ̀ lẹ̀, gbogbo tó bá sáà níṣe pẹ̀lú ká palẹ̀ mọ́ òkú títí tá a fi lọ sín, tó ti rà nísìn, nínú dúkìá rẹ̀ láti yọ. Àyàfi tó bá dá sí wípé òkú yìí ò ní dúkìá tá a lè yọ gbogbo àwọn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ àbáwọn aládùúgbò tájá láàánú, wọn lè wá fi ṣàánú ẹ̀ kí wọ́n ṣe gbogbo àwọn ṣètúrà yìí fúnrú òkú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ní, wọ́n fẹ́ ká yọ nínú ẹ̀. Tá bá wá ní ká yọ nínú dúkìá rẹ̀, wọn ò tún wá ní ká nànà àpá bẹ́ẹ̀. Nọ́mà kára sọ funfun tá a fi sin òkú ọ̀pá 10, kẹ́yìn wá ní àfi irú ìran léèsì kan lẹ́ẹ̀fi sin léèsì ọ̀hún sì ní wọ́n ń tà ní 85,000, wọ́n ń tà ní 100 and kìíní kan thousand. Ìnákùná nìyẹn, kò sẹ́ni tó ràn yín ní gbogbo yẹn. Bẹ́ẹ̀ bá nànàkùnà nínú dúkìá òkú, Ọlọ́run ọba obìnrin tó bá dijọ́ gbẹ̀dà kìyàmà tó ti yé bá mi sìn. Ẹ wọ́n ń sin òkú ní ilẹ̀ bí báyìí ní 20,000 lápèjúwe. Ẹ wá ní rárá o, ibi tí wọ́n ti ń sin ní 250,000, ibẹ̀ lẹ̀ yóò gbé lọ. Torí kíni? Ẹ dákun, sóyè wa. Sọ fún di eléyìí, a gbọ́dọ̀ nánà àpà nínú dúkìá tí òkú yẹn bá fi kalẹ̀ lẹ̀ nígbà tá a bá fẹ́ palẹ̀ mọ́ òkú náà. Ọlọ́run dépò pàmò wá yọ owó táwọn fi ra màlúù, dépò pàmò wá yọ owó tá a fi ṣe sẹ̀mó, tá a fi ro kinní kan, níbo lẹ ti fẹ́ yọ nínú dúkìá tó kù fi kalẹ̀ lẹ̀? Kò sẹ́ni tó ràn yín o. Bẹ́ẹ̀ bá fi lè yọ gbogbo ẹ̀ pátápátá lẹ́sìn àkáǹtì rẹ̀ tó bá dijọ́ gbé dàkìyàmọ̀. Tẹ́ bá mọ̀ pé àfi kẹ́ ẹ pa màlúù ti yín, àfi kẹ́ ẹ ṣe sẹ̀mó, kẹ́ ẹ ro àmàlà, kẹ́ ẹ pẹ́ lérè, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá mọ̀ pé dandan ni fẹ́yìn kẹ́yìn ó ṣe Ẹ yọ nínú owó àpò yín, kẹmọ̀ pẹ́yìn lẹ́ẹ̀ máa ṣe àkáǹtì fún tẹ́ ẹ bá fi dúkìá yín ṣe. Kìí pẹ́ wà ní kán ra màálù, kán ro sẹ̀mó, kán ṣe gbogbo ẹ̀, kán wá ní gbọdọ̀ ti fẹ́ yọ, kán wá nínú dúkìá tó kù fi kalẹ̀ lẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run bá sọ́n tààlà kó sàlékún àgbọ́yé Fèmí àtẹnukọ̀ọ̀kan wa. Lẹ́yìn bẹ́ẹ̀, lẹ́lẹ́kẹta nínú nǹkan tí a lẹ́tọ̀ọ́ láti ṣe nínú òkú, nínú dúkìá tó kú bá fi kalẹ̀ lẹ̀, òun náà ni àlùwàsíyà, àsọsílẹ̀ tó kú bá sọ. Ní ìsìn àti palẹ̀mọ́ òkú. Lẹ́yìn bẹ́ẹ̀, àti lọ wo àwọn gbèsè rẹ̀ tó jẹ, àti bá san gbogbo gbèsè náà. Èyí tó kàn ní pé kíni kí làwọn àsọsílẹ̀ tó sọ. Gẹ́gẹ́ bá a sì sọ, òkú lè kọ àkọsílẹ̀ pé èmi lágbájá ọmọ lágbájá, mo tí ń bá kúrò láyé tán, ẹ bá ń fún lágbájá ọmọ lágbájá níyì báyìí. A wà lọ wo gbogbo orú àwọn àkọsílẹ̀ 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 tó kọ yẹn, a wà mú àkọsílẹ̀ yẹn, a ṣe bó ṣe ní ká ṣe, lópin ìgbà tí ò bá ti ju ìdá kan nínú ìdá mẹ́ta dúkìá tó fi kalẹ̀ lẹ̀ lọ. Tó bá ti lè ju ìdá kan nínú ìdá mẹ́ta dúkìá tó fi kalẹ̀ lẹ̀, gbogbo àkọsílẹ̀ yẹn àní fi ṣiṣẹ́ sí mọ́. So ló sì dá sí pé ìwọ tó bá kọ àkọsílẹ̀ nípa ntọ́ fẹ́ káwọn èèyàn ṣe lẹ́yìn ìgbà tó bá kú tán, rí i pé kò ju ìdá kan nínú ìdá mẹ́ta dúkìá rẹ̀ lọ. So tábà tí wàá yanjú wàsíyà, lẹ́yìn bẹ́ẹ̀ àìsàn wàá bọ́ sọ̀rọ̀ kí ni ogún pínpín. Ṣùgbọ́n ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí ní tó kàn wọ́n kọ́ nìyẹn. Òkú òní tí kú lẹ̀ tí wọ́n ti máa jà sí handset, òkú òní tí kú lẹ̀ tí wọ́n ti máa jà sí kíni ọkọ̀ bẹ̀m̀bẹ̀ kan tí ń gùn, wọ́n ti máa jà sí laptop, wọ́n ti máa jà sí góòdì ọrùn rẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Rárá o, rárá. Àkọ́kọ́ tẹ́sí ni pé kíni ẹ palẹ̀ mọ́ òkú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbìyànjú ẹ san gbogbo gbèsè rẹ̀ pátá. Gbogbo òlú tẹ́ ẹ bá mọ̀, gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀ tí wọ́n bá ṣe business, ẹ wá contact wọn, ẹ wá wọn lọ, ẹ rí pé ẹ san gbèsè òkú yẹn. Lẹ́yìn bẹ́ẹ̀, ẹ ṣẹ̀ wá sí kíni àwọn àsọsílẹ̀ tó sọ, ẹ mójútó yẹn náà, ẹ yanjú ẹ. Ẹni tó bá wá kù lẹ̀, òun ni tẹ́ ẹ máa wá pín gẹ́gẹ́ bí ogún. Lẹ́yìn bẹ́ẹ̀, àìlọ́ ogún lára, àìlọ́ ogún lára, torí pé kíni ìlọ́ ogún lára ó wà nínú tí wọ́n bẹbí jẹ́, tí wọ́n dá wàhálà lẹ̀ nínú mọ̀lẹ́bí. Tó kú bá ti kú, ẹ nítorí bàbá wọn kú náà tọ́lá àwọn fẹ́ máa pín ogún, ẹjọ́ wọn pín bọ́lọ̀ sí ní ká pín nìyẹn. Torí pé kí ni ìgbé ogún kalẹ̀ lẹ́gbàá, Aláàjì ṣẹ̀ṣẹ̀ kú ni, Aláàjà ṣẹ̀ṣẹ̀ kú ni, ẹjọ́ ṣe díẹ̀ sí kátẹ́kùn fẹ́ sílẹ̀ ká tó máa wá pín. Ibẹ̀ láti rẹni tí ó máa jí gbé nú ẹ̀. Ibẹ̀ láti rí pé Aláàjì ní ilẹ̀ mẹ́fà, àmọ́ ibi tí méjì rìn lọ́wọ́ ẹ dákun, ṣé ilẹ̀ lẹ́sẹ̀ ni àbó ní táyà tí fi ń rìn? Ibẹ̀ láti rí pé nínú ìwé ilé mẹ́jọ, ààrí mẹ́ta ń bẹ̀ mọ́, ta ló kó o? Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí kó má bàa máa dá wàhálà alẹ̀ nínú mọ̀lẹ́bí, òun ló fà á tí sẹ̀rí àṣìlá sọ pé tó kú bá ti kú, ẹ pín ogún ṣáfṣáf, ẹ pín ní kíákíá, ẹ má dìlé rẹ̀ mọ́. Ibẹ̀ láti máa rí pé ẹnìkan bẹnẹfìtì ogún yẹn kó tó dásìkò gbà tí wọ́n pín, àwọn yòókù wa ọjà sẹ́wọ̀n nìkan ni akúkújọ lógún yìí ni, ká tó wí ká tó fọ̀, yóò dìbò ọba pa bọ́ọ̀bá òbú lẹ́sẹ̀ láàrin àwọn ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Islam sọ pé ní kíákíá tó kú bá ti kú, ẹ pín ogún ẹ̀. Ah, àwọn ọmọ yìí ò mọ̀ wá sí kinní níjó bàbá wọn kú náà tí wọ́n ti yà ń pín ogún. Ah, ṣé wọ́n ti ń retí kó kú tẹ́lẹ̀ ní? Rárá o, òfin Ọlọ́run ọba nìyẹn. Ṣé ká máa wá para wọn, ká máa hara wọn léèmọ̀ nítorí ogún sóhun làwọn fẹ́? Sófúndé lẹ́yìn tó kú bá ti kú, ká pín ogún ní kíákíá, kí kálukú mú ẹ̀tọ́ rẹ̀, kó mọ ibi tó tọ́ sí, kó mọ ibi tó yẹ òun, kó mọ tó yẹ kó òun ṣe, kó mọ ibi tó yẹ kó òun rìn sí. Eléyìí lòfin Islam. Ṣe má jà dìlé ogun. Lẹ́yìn bẹ́ẹ̀, tó kú bá jẹ gbèsè àmọ̀sùsán, torí Ànábì sallallahu alaihi wasallam nínú àdísì rẹ̀, ó ní òkú ọwọ́ rẹ̀ wọ́n dè é mọ́ ẹ̀yìn báyìí ni, yóò wà nínú ìnira títí dijọ́ tí wọ́n fi bá san gbèsè rẹ̀ ni. Ìkan nínú àwọn sàhábà, Ànábì sallallahu alaihi wasallam fẹ́ kírun sí la. Ànábì wa béèrè pé só jẹ gbèsè? Wọ́n wá níbẹ̀ ni ó jẹ gbèsè. Ànábì ní sallu ala mautakum, ẹ kírun sókù yín la. Nìkan nínú àwọn sàhábà bá ní á, ya Rasulullah, tó bá rí bẹ́ẹ̀, ẹ transfer gbèsè rẹ̀ yẹn sórí mi, èmi ó san gbèsè náà. Ànábì ní ó dáa, tó bá rí bẹ́ẹ̀, gbèsè tí ń bẹ lórí lágbájá ọmọ lágbájá tó kú o, àti transfer rẹ̀ sórí sàábẹ̀ yìí. Ànábì ṣẹ̀ṣẹ̀ wá kírun sókè. Gbogbo bàtà Ànábì bá wá pàdé sàábẹ̀ tó ní ká transfer gbèsè sórí òun yẹn, Ànábì wọn á béèrè rẹ̀ pé sọ́ọ̀ ti san gbèsè náà? Yóò wá ní mò ń gbìyànjú náà ni màá san. Ya gbìyànjú ó san gbèsè náà o. Tánàbí bá pàdé, sọ́ọ̀ ti san gbèsè náà? Yóò ní mò ń gbìyànjú. Ya gbìyànjú kó san o. Níjọ́ tí ànábì wá pàdé rẹ̀ tó wá ní sọ́ọ̀ ti san gbèsè, àbò ti san, ní alihamudulilayi, ní ìsìn lòkú náà ṣẹ̀ṣẹ̀ sinmi nínú sàárè.
Bani Adam TV.
Bani Adam TV.
Bani Adam TV.
Bani Adam TV.
إن الله وملائكته يصلون على النبي.